Ohun àtìlù aláparapọ̀, ó yẹ ẹja yín bàbá o.
Ohun àtìlù aláparapọ̀, ó yẹ ẹja yìn bàbá. Kákọrin ọpẹ́, ká lùlù ijó, ká fìmí sí ọpẹ́ gbé bàbá ga. Omele ṣẹ̀kẹ̀rẹ̀ bàtà ń kọ́ sákàrà pàlà tàlágbogbo. Ẹtúyáyá kẹtúyàyà òkè ní káàbọ̀ ọba tiwa.
Ọba ìmísí, ọba ìmísí.
Ìmísí adé o, ìmísí ògo, ìmísí ọlá o, ìmísí ọrọ̀, Jésù ọba àwọn ọba.
Ó yá, ẹ wá bá mi poríkì rẹ̀ kí n gbọ́.
Àtọ́bàjáyé.
Àtọ́bàjáyé.
Ẹlẹ́rù ni.
Ẹlẹ́rù níyì, gbanigbani lọ́jọ́ ogun le.
Kásá.
Ẹ tún bá mi koríkì rẹ̀ kí n gbọ́ o.
Onílé ọlá, àrí ìró àlá, gbanigbani lọ́jọ́ ogun le.
Hébérù mẹ́ta nínú iná o.
Gbanigbani lọ́jọ́ ogun le.
Dáníẹ́lì ihò kìnìún ọjọ́ sí.
Gbanigbani lọ́jọ́ ogun le.
Ó yá, ẹ wá bá mi koríkì rẹ̀ kí n gbọ́ lápapọ̀.
Àtọ́bàjáyé, ẹlẹ́rù níyì, onílé ọlá, àrí ìró àlá, gbanigbani lọ́jọ́ ogun le. We worship your majesty, kádé ó pẹ́.
Ọba tó láyé o, ọba tó láyé o, aráyé ẹ wólẹ̀ fún ọba tó láyé o.
Ọba tó láyé o.
Ọba tó láyé o.
Ọba tó láyé o. Aráyé ẹ wólẹ̀ fún ọba tó láyé o.
Ọba tó láyé o.
Pátápátá ọlá, pèrègèdè ògo, àrí ìrọ̀ àlá, elétí gbóhùn gbàròyé, Ọlọ́run ọ̀rọ̀ o, ṣebí látètè kọ́ṣe ń lọ̀rọ̀ wà, ọ̀rọ̀ ń wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run ọ̀hún sì ni ọ̀rọ̀ gọjígọ̀ o. Bàbá mi àrí ìrọ̀ àlá, pátápátá ọlá, pèrègèdè ògo, gbanigbani, lanilani, ọba tó ń sòkú dáàyè tí ò sẹ́ni tó lè pa, ọba tí ń pani tí ò sẹ́ni tó lè jí, ọ̀rọ̀ gọ̀jígọ̀, bàbá mi òde ọ̀run.
Aráyé ẹ wólẹ̀ fún ọba tó láyé o.
Ọba tó láyé o.
Ọba tó láyé o.
Ọba tó láyé o. Aráyé ẹ wólẹ̀ fún ọba tó láyé o.
Àwọn kí ọ bàbá.
Àwa kí ọ bàbá.
A kí ọ kábíyèsí. Àwọn kí ọ bàbá.
Àwa kí ọ bàbá.
Ọlọ́run tó mọ̀ wá o.
Àwa kí ọ bàbá.
Ọlọ́run tó ní wá o.
Àwa kí ọ bàbá.
Ọba mi sí adé.
Àwa kí ọ bàbá.
Ọba ìmísí mi o.
Àwa kí ọ bàbá.
Àwọn kí ọ bàbá o.
Àwa kí ọ bàbá.
Agbórúkọ rẹ ga. Ọlọ́run tó lógo.
Àwa kí ọ bàbá.
Ọlọ́run tó lógo.
Àwa kí ọ bàbá.
Ẹja jíjó ọpẹ́.
Ẹ jẹ́ á jíjó ọpẹ́.
Ó yá, ẹja jó o. Ẹja jíjó ọpẹ́.
Ẹ jẹ́ á jíjó ọpẹ́.
Ẹ̀yin oníjó, ẹ jẹ́ ká lọ.
Àwa ṣetán fún ọ.
Ẹ̀ẹ́.
Àwa ṣetán fún ọ.
Ẹ̀yin onílù, ẹ gbọ́ṣẹ́ ti pé.
Ẹ gbọ́ ṣé ẹ ti pé.
Mo gbà o.
Ẹ gbọ́ ṣé ẹ ti pé.
Àbòsí kò ló mele.
Àbòsí kò lómele.
Ẹ̀ẹ́.
Àbòsí kò lómele.
Alápàlà, ẹ gbọ́ ṣé ó ti yá.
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 Ìlù yìí ò gbọ́dọ̀ yá.
Láíláí kò lè ẹ́fà yá.
Ẹ̀ẹ́.
Láíláí kò lè ẹ́fà yá.
Ó yá, ẹ jẹ́ wípé.
Ijó Jésù màrè lẹ́sẹ̀ wa òwe. Láti wá sọ thank you bàbá ò ṣe.
Mi ò gbọ́.
Ijó Jésù màrè lẹ́sẹ̀ wa òwe. Láti wá sọ thank you bàbá ò ṣe.
Ó yá, ẹ̀yin arápáre gángan, ẹ̀yin alára tí ń dára o, ẹ̀yin arápáre gángan, ẹ̀yin alára tí ń dára o, ẹ má bá mi pera ìjọ kákí Jésù yìí o. Ee.
Ó ti yá.
Ó yá o.
Jésù. Ẹja sọpẹ́ fọ́ba wa,
Àyàn Pétérù, kí ló wí? Ọba mi àrà, ọba àwọn ọjọ́, ọba àwọn ìgbà, Ọlọ́run àṣẹ, Ọlọ́run ìmọ̀, Ọlọ́run ògo, Ọlọ́run ìyìn. Ó fún mi lápá, ó fún mi lẹ́sẹ̀, ó fún mi lára, ó ní kí n máa dá bírà tẹ́nìkan kan kò lè dá. Mo lè lọ pẹ́, mo lè lọlẹ̀, mo lè lọ pẹ́ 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 fọ́ba mi Òdùmarè.
Ó rẹ̀ mí o. Orúkọ Jésù yìí màmá rẹ̀ mí yéyé. Ó ń dùn mọ́ mi, ó ń dùn mọ́ mi gidi gidi gidi.
Ọ̀rẹ́ mi yéyé, ọ̀rẹ́ mi yéyé o.
Rèmí yéyé.
Ọ̀rẹ́ mi yéyé, ọ̀rẹ́ mi yéyé o.
Rèmí yéyé.
Ìbùkún Olúwa rèmi yéyé o.
Rèmí yéyé.
Ó Bùkọ́lá mi yóò dùn mọ́ mi o.
Rèmí yéyé.
Olúwa ṣe fẹ́ rèmi yéyé o.
Rèmí yéyé.
Ìmísí ọpẹ́ rèmi yéyé o.
Rèmí yéyé.
Ọba àánú ó dùn mọ́ mi o.
Rèmí yéyé.
Ọba tó láyé rèmi yéyé o.
Rèmí yéyé.
Ó rèmi yéyé, ó dùn mọ́ mi o.
Rèmí yéyé.
Ó dùn mọ́ mi, ó rèmi yéyé o.
Rèmí yéyé.
Orúkọ Jésù rèmi yéyé o.
Rèmí yéyé.
Orúkọ Olúwa ó dùn mọ́.